Èpè tó dá ọmọ rẹ dúró.
Aye. The curse that has made your children stagnant.
Ahọ́n tó so ilé yín mọ́lẹ̀.
That tongue that has tied your home.
Àmín méje. Iná sọ lára. Gbọ́!
Listen.
Mo tú bí ejò.
I bring it out as a snake.
Mo gbé àṣẹ àtagbára jáde.
I enter with power and authority.
Òmìrán tó dì ọ́ mọ́lẹ̀ tó dì ọmọ.
That giant that tied you and tied your children.
Ó yá súnmọ́. Mo sá bí wòlíì Olódùmarè.
I speaking as the prophet of the Lord.
Ìdè àfògóṣòfò.
That bondage of wonder, wasters of glory.
Ìdè aṣọ ọmọdé ẹrú.
That the bondage that turned children to slaves.
Àmín méje iná kan. Ó yá já. Gbọ́, wọ́n ní sọ.
Say, I'm to say this.
Gbèsè tó jẹ tó náà fi dàrú.
That debt you have taken that destroyed your way.
Ikú orí àgbélébùú kó gbé mì.
Ah, ah,
Ó tún jẹ́ gbèsè mọ́.
ah.